Mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹni mo dìde ní tí mo rí bẹ́yìn gan bá rí ẹ dìde. Mo ń wo níbi tí mo jókòó sí, mo ń wò pé irọ́ ni àbérè ni. Gold 24 karat ní fọ́ọ̀kì tí mo ń wò lọ́ọ̀kan yẹn. Mo lọ yẹ̀ ẹ́ wò fúnra mi pé irọ́ ni. Ṣé real ni ṣá àbí China? Mo dìde, mo gbé body mi, mo lọ o. Real ni o, ẹ jọ̀ọ́, ariwo kọ́ ni music bí wọ́n ṣe máa ń sọ. Ẹja ńlá ni mo máa gbé.
Then ìgbà tí mo ṣe tán níbẹ̀, mo wá lọ sí Girls Secondary Grammar School, ìyẹn ní South West Ìkòyí. Bí mo ṣe tán ni mo lọ sí USA. From there, mo lọ sí university níbẹ̀. Mo lọ sí Northeastern Illinois University. Actually, mo kọ́ lọ sí Truman College. Mo fẹ́ gba associate degree níbẹ̀. At that time, I was doing journalism, but I transferred to Northeastern Illinois University. Ìyẹn wà ní Chicago. Ìgbà tí mo transfer síbẹ̀, mo wá change degree mi sí criminology, criminal justice at the time. It is now known as justice study, and I'm talking about from 1989 to 1994. So I spent 4 years there, and I got a bachelor's degree in criminal justice at the time. Then I had my daughter, my firstborn. Then I went back again when she turned about 1 year old. And I went back and got my master's. I went part-time because I was working full-time at the time. I was working with Catholic Charities. I was one of the supervisors. I was doing child welfare specialist there. And I had a team of like, I would say like 14 caseworkers working with me at the time.
Tẹ́ ń ṣe adarí wọn, adarí wọn, okay.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So we're doing DCFS then. Àwọn ọmọ tíjọba bá gbà, àwa la máa place wọn in foster home. We will keep going there to check on them, make sure they are fine.
Okay.
And I was also going to school part-time to get my master's. So it took me 2.5 years because number one, master's degree tí mo ṣe has a lot more credit hours.
Okay.
It was 48 hours at the time. Most master's degree were 24 hours, 28, 30. Mine was 48 hours because ó ní láti ṣe pẹ̀lú we do what we will call, at the time was DSM-4 diagnosis, meaning that I could diagnose a minor, an adult, and determine what mental issues that they have.
Okay.
So the degree took longer. It required more credit hours. So it took me 2.5 years to finish, and I graduated in 1998. And I was still at Northeastern because Northeastern was close to home for me.
Okay.
So I went to the same university to get my master's. So then later in the years, probably around high schoolers, they all had GEDs and then they were moved.
Wow. And somebody with master's degree.
Okay, after Ìṣẹ́jú ẹ máa mú
Yes, I was overly educated at the time for my field.
Okay.
left lórí.
So she kept saying to me that she wanted me to be a manager.
Ẹ máa mú left sí Summer Night.
And I said, I didn't want to be a manager. She said, "Oh, you're going to be a manager. Go to your desk, come back and give me a yes."
Yeah.
So I went to my desk and I called my mom. I said,
Ǹjẹ́ ó nídìí tẹ́yin ò fi fẹ́ jẹ manager ńgbà yẹn? Ó ti ń sú yín, ẹ wò pé ẹ ti pọ̀ ju gbogbo àwọn eléyìí lọ.
because mo ń wo àkọ́kọ́ náà, àyà mi kọ́kọ́ já torí àwọn ẹgbẹ́ màmá mi ni mò ń bá ṣiṣẹ́ tó ti wà bẹ́ẹ̀ 20 years, 30 years, 40 years.
Okay. Ah.
Èmi tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ 4 years. Ẹ dẹ̀ fẹ́ gbé mi sórí, ẹ fẹ́ gbé mi sórí gbogbo wọn.
Ẹ fẹ́ sórí gbogbo wọn.
So ìbẹ̀rù yẹn kọ́kọ́ bà mí. Àyà mi kọ́kọ́ já pé ah, àwọn tá à ń sọ ẹgbẹ́ ìyá mi ni wọ́n, gbogbo àwọn arúgbó tí mo bá ń bẹ̀, báwo mo fẹ́ jọ̀gá lórí gbogbo wọn? Ọ̀gá mi ní kò ní any meaning o, pé iṣẹ́ mi ló ń sọ̀rọ̀ fún mi, pé I was very diligent on the job, I was very trustworthy, and I was very hardworking.
Second
And then to cap it all, she made one comment. She said, "You are overly friendly and all your clients love you.
Wow.
Every time they come here, the first person we hear is Mr.
To
Kako, Mr. Kako, Mr. Kako.
Some are even begging to become part of your caseload.
I'm in the live. I'm not in the live.
Wow.
And I said, okay. So I went back to my desk and I called my mom. I said, Mom, this is what my boss said. And my mother said, take the position. If it's not meant for you, they wouldn't have given it to you.
Yes.
So I said, but it's not something I want to do. I'm afraid. My mom said, do not be afraid. It's God-given gift. Take it. So I went back to my boss and I said, my mom said I should take the position.
Mo mọ̀ pé ṣe lọ̀gá yín á rẹ́rìn pé your mom.
She laughed. She's like, I don't know who your mom is. She said, oh, I know your mom. I love your mom. Because my mom always cooks and brings us food in the office.
Okay.
So everybody knows my mom.
Okay.
But she was just surprised that I would give my mother a call to ask her opinion.
Our opinion.
I mean, get her permission to take the position. Because it was much more like I asked her permission.
Yes.
Because one thing with me is my mother is my backbone. She was till she passed.
May God rest her soul.
And she's the only person on this earth that can actually look me in the eye and say, Kemi, mi ní sọ pé mò ń gbé inú ilé ẹ̀. Mi ní sọ pé ò fún mi lóúnjẹ. Màá bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ tára ìta ò lè bá ẹ sọ.
Ìyá abiyamọ.
None of my friends could talk to me because I'm one of those people that is, I don't know, I just have this, I don't know, I wouldn't say it's stubbornness. I'm just who I am.
Of course, like
And you can't tell me what to do.
you are confident in your own skin.
Yes, and I am who I am, and you cannot tell me what to do. Because my thing is, I plan my thing, I do my thing, and it's my own business in doing loan origination. And then I also did another certificate in real estate. So I'm a realtor. So I buy and sell properties.
A realtor ni àwọn ẹni tó ń ra lé, tó ń ta lé.
Tó ń ralé, tó ń talé.
Gbogbo wa la dẹ̀ mọ̀ pé ilé kan bọ́n bá rà lásán, bọ́n bá tà á, gbìgìm ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So àlùbáríkà sì ń wọ̀.
bẹ́ẹ̀ni.
Ah, ẹ wojú ọbẹ̀ kẹ́ ẹ múyán, èmi náà tí àti ẹ̀rí ó hàn.
So after I graduated from Northeastern, I now left Catholic Charities in 1999, and then I went and worked for the government. And I started as a caseworker. Actually, I started as a trainee, and within 3 months, I got promoted to a caseworker. It usually takes a year, but it only took me 3 months to become a caseworker because they realized that I came, yes, I came from an agency, a big agency, a big private agency, and I was already in management there.
You have a lot of experience, with loads of experience.
And to come and take a trainee position was kind of like
Beneath you.
below my degrees, below my experience and everything. So they quickly promoted me to being a caseworker. And I was doing casework for a while. Then one day I got a call to come to see my boss at the time. And she said she wanted to see me. But me being who I am, I'm always invested in my clients. So I was busy working on a case, and the case was really tough because the mother had issues with the father, the father left, and all that. Pick up my phone. So I was trying to work with the parents. And as I was working, talking to the parent, my boss came back and said, I want to see you. And I said, I'll be there. She came back again the third time, said, get up and follow me. So I followed her to her office. At this time, I'm like, what did I do?
Ẹ máa wò pé kí ni mo ṣe?
Àbí kí ni wàhálà tó le tó yìí?
Kí ni mo ṣe?
See, a whole director keeps coming back saying she wants to talk to me. What is the big deal? I mean, I'm dealing with an issue and I want to resolve that issue before I close at 5 o'clock.
Fine, thank you.
So she said, do you know why I called you?
Okay, ṣé mo wà ní gate ni?
And I said, why did you call me? She said, I want to make you a manager.
Ẹ máa bọ̀ ní Ṣẹ́má
I was taken aback, like, why would you want to make me a manager?
Shema Michael.
Wọ́n mọ̀ pé ẹ lè lọ ẹlòmíì lè hire yín ni.
There are,
Bóyá degree yín gan pọ̀ ju ti director gangan pé Ìyáàfin Olúwakẹ́mi Akápò Aya Ọ̀jẹ́ládé, Yeyemesho Àtọ́yọ́ méje nílùú Ṣàgámù, Sẹ́ríkì Àdínì Àríkéwúyọ̀ Central Mosque.
it did, at the time it was.
Àwọn náà mà tún ní Yèyé Bọ́bagúnwà Amúlùsọ nílùú Ṣàgámù. Ẹ jẹ́ kí mi kú oríire. Ṣẹ́rígbẹ́dà ò láròpin. Béèyàn bá ní sùúrù, téèyàn bá ní ìrètí àti ìfaradà, á jẹ ẹran tó jẹrin lọ. Kí n tó wá rìn jìnnà ju, ẹ dákun, ẹ jẹ́ kí n share sórí profile mi, torí pé káwọn èèyàn mi tán wà lé regular time wa kọ́ rèé, ṣùgbọ́n àní choice. Àsìkò tí Yeyemesho fún wa la máa wá. We work at a time because she has a very busy schedule. Wọ́n dẹ̀ máa padà sí ìlú òyìnbó ní ọ̀túnla wa yìí. So ẹ kí mi kú oríire. Ẹ dákun, ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí n sáré share opportunity. It only comes but once. Ẹ bá mi tag gbogbo, ẹ bá mi para lé, ẹ bá mi pa gbogbo àlejò tónílé tẹlẹ́mù. Mo ti pẹ́ ẹja ńlá o. Finally, kí ẹja ńlá ni mo gbé o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ n share, ẹ jẹ́ n share, ẹ jẹ́ n share. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, sùúrù ni ó gba sùúrù ni, sùúrù gidi ni. Ibi tó bá lọ kọ́ lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi pé gbogbo ara lé, ẹ bá mi tag àwọn èèyàn mi pé kán máa bọ̀. Ẹja ńlá ni mo gbé o, ẹja ńlá ni mo gbé. So kí n tó wá lọ jìnnà rárá àtọ̀, kí n tó dènà pẹ́nu, ẹ jẹ́ ká béèrè lẹ́nu ọlọ́rọ̀, òun la ti ń gbọ́. Ẹ káàsán, Yeyemesho, inú mi dùn pa àpè yín, ẹ jẹ́ wa. Thank you. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ńlá ẹ̀gbọ́n mi Chief One ló ṣe, torí pé àwọn náà ló lórí àwọn oníkiní yín ládùúgbò ń bíbá. Mo dẹ̀ dúpẹ́ pé mo lo ọlá tiwọn náà, mo fi wọlé sí yín lára. Wọ́n dẹ̀ bá yín sọ̀rọ̀. Ẹ gbà níwọ̀nba àsìkò yìí, ẹ fún mi ní time. Ǹjẹ́ àwọn èèyàn wa, ǹjẹ́ wọ́n lè mọ orúkọ yín? Kí ni background yín? Ilé ìwé wo lẹ lọ? Ǹjẹ́ tí ẹ kàwé àbóníṣòwò ní? Níbo lẹ ń gbé? Ṣé ẹ single ni àbẹ́ marry? Bóyá kàkàn tí ẹ fi mọ a little background about you.
Orúkọ mi ni Olúwakẹ́mi Adéfúnkẹ́ Akápò Ọ̀jẹ́ládé, aya Ọ̀jẹ́ládé. Mo lọ sí school, mo lọ sí St. Peter's Primary School.